Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí mo bàbá rẹ ló lè olóògùn àlọ́ máa ájí sẹ́fíù mọ sáàkì ọmọ yìí tọ́ ọ bá ti gbà kì í sọ̀rọ̀ mi mọ́, èyí sọ̀rọ̀ mi mọ́, mọ sáàkì ẹ̀.
Ẹ àti jà tipẹ́.
Á ti jà tipẹ́. Ah, mistake mo tiẹ̀ sí wọ́n gan kọ́lọ̀ rẹ̀ mi ọ̀tọ̀ ni tí mo fẹ́ sọ.
Ẹni tó ní kó pa.
Ta ni ọmọ lọ bí ọ̀rẹ́ lọ́dọ̀ rẹ̀ tí mo tí ì bá máa gbòòrò gan sọ̀rọ̀ débi ọmọ oko.
Ó bá ti jù báyìí lọ, ọ̀rọ̀ ẹnu ẹni ò jẹ́. Ó bá ti jù báyìí lọ,
ọ̀rọ̀ ẹnu ẹni ò jẹ́.
Ẹ ṣe ọ̀rọ̀ ìdùn mi màá wọ ẹnu tọ́rọ̀ ti jáde. Alágbe ni ó àmọ́ ọkùnrin bú mi ní ó ní mí nì sí mi. Gbogbo torí ó ní láyé ń tọrọ ẹ̀ ni. Ogun ọ̀jà tó sáwọn olùtẹ́ pé wọ́n tọrọ kànkàn wẹ́ ni, wọ́n tọrọ ọṣẹ wẹ́ ni. Kí ni àti ẹ̀dúpẹ́ fọlọ́run.
Ẹ wá sẹfẹ máa sọ̀rọ̀. Ah ah ah. Sẹfẹ máa sọ̀rọ̀. Ah, àwọn láìkí.
Ó ti tán. Gbogbo fáàrí wọn rè tẹ́ bá ní wà ń bí gíga orí stéèjì nìkan ni àwọn ọmọ bọ́ǹsì bọ́ǹsì yẹn wọn ò jù bá ń lọ. Ẹ̀yin rádaràda ẹ̀ èkejì ẹni à ń wí. Bí ẹ sì ti wà yìí.
Ah ah. Agbọ́lu o, ẹ má fi lù bù wọn o.
Ẹ fi ìlú bú mi torí mo ti mọ̀ yín tẹ́lẹ̀. Bí a ṣe wà yìí, orí hope ni ẹ wà, àwọn ń lù ayé wọn fúyẹ́ ju kànkàn ìbò lọ.
Wọ́n ní kẹ́ máa lọ.
Wọ́n ní ẹ gbowó.
Torí pé
Wọ́n ní kẹ́ ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Baálẹ̀ àhèhè.
Ẹ wo agbéyàtọ̀ sálágbé bàbá Ráfíà, agbéyàtọ̀ sálágbé
bàbá Ráfíà.
Bàbá ṣàkíyèsí gbogbo owó tí wọ́n ń fún wọn, 2,000, 1,000, àgbo ẹ̀bí oníbàárà.
Bẹ́ẹ̀ni.
Èmi ní tèmi, pálípálí lówó mi bó jẹ́ ti jẹ́ alágbe.
Yébà.
Ẹ wálé olùsí.
Jẹ́ kọ́ mọ̀.
Ẹ ṣé ẹ mọ̀ pé yín kan lògùn rẹ̀ mú? Ṣé ẹ mọ̀ pé òun lo àwúre? Èmi fọlọ́tì ni ẹ ń fún mi. Baálé òkè ògùn ló tún fowó ránṣẹ́ sí mi. Ọwọ́ ní pálípálí lówó òun. Ẹ̀yọ̀nù ni má wọ̀rí.
Ẹ fẹ́ kan ẹ gbá bọ́ síwájú.
Lọ gbé fún bàbá rẹ̀.
Lọ́nì kejì ṣe ṣe ṣe.
Ó yẹ pérégedé.
Wọ́n ní o má gbé ọpọlọ òjọ kọ̀ǹkọ̀.
Èmi ò mọ̀. Á pé mo mọ̀ pé tí odò wọn ń gbé wọn fi máa dífẹ́ǹsì ọ̀pọ̀lọ́ àti kọ̀ǹkọ̀. Àwọn olùsìn ọmọ tí wọn ò fowó tọ́. Ẹ̀yin ó mì pé ibẹ̀ tí ń pẹja ló ti mú wọn wá, wọn ò sí ń gbòòrò tẹ́lẹ̀.
Gbogbo wa.
Ah ah. Ah ah.
Ẹ ṣé o.
Ọ̀tán.
Ẹ̀yin tẹ wá fún wọn ní 1,000, ẹ ṣeun o.
Ó tún ti kọjá 2,000 ká o.
Èmi ni mo rán lọ́hùn létí.
Drop out kún ní ọ̀lọ́.
Ọpẹ́lọpẹ́ mi lára bọ̀dà ọ̀kọ́là.
Ah ah. Èébú ara bọ̀dá ọ̀kọlà.
Bọ̀dá Ìbàdàn.
Ntí ò yí ọ ni pé ọdún fẹ́ tọrọ ẹ̀ lọ́ọ̀ mi. Kí lọ wá lọ ṣe mọ́kàngọ́ fẹ́ máa jáwó gbàǹbì. Bó tiẹ̀ ṣe lẹ̀ kò má síta ni tó fi escape òye mi. Bàbá rẹ̀ ló lè abojú, bàbá rẹ̀ kánákáná bá bẹ́ẹ̀ gan wọ́n máa lè ó lò sí. Ọjọ́jọ́ padà ẹ̀yìn eléégún. Má wọ̀rí. Ìhẹ́pù Sẹ̀fíù gbogbo àwọn rọ́bọ̀tì tí Amẹ́ríkà fẹ́ ṣe tí ọmọ lùlù tí ọmọ gbègbè ṣéjì ó tiẹ̀ fúyẹ́ ó àrẹ́njì ẹ̀ kí n tiẹ̀.
Ó ti tó máa lọ.
Ṣe elégbè ni ọ́ ó ìmpọ̀tántì ẹ̀ṣá táyà ní bí ojúlówó táyà ọ̀bàjọ́ òun ègbẹ́ ẹ̀ṣá sí i. Ẹ̀yin tẹ́ ẹ fún mi lówó owó ò ní tán lọ yín, mo dúpẹ́ jàre.
Àmín o.
Kí n tiẹ̀ ṣe mo rán pé ọba ń sàmí, ṣé mo rán ọkọ ọba ń sàmí? Gbogbo tó ń ṣe ó sì wà bẹ́ẹ̀ rẹ̀ mi, mo sọ bẹ́ẹ̀ fún ọ sọ̀rọ̀ pé rẹ́ àwọn ilé mi àti ẹni.
Níbo?
Bàbá rẹ̀.
Àní ọgbọ́lù ẹ má fi lè má.
Ẹ tí mo wọ́n náà lu à sọ ọ máa lùlù, ọ máa lùlù.
Ẹjọ́ kọlà ni.
Ọ̀làwọ́ Adé Fújì kọ́mándà. Ẹ jẹ́ ká ṣeré.
Ọlọ́tẹ̀ ni. Ọ̀tán o. Nísìnyí o.
Bórin bá ṣe lọ.
Wálé ọmọ alágbè ní sùúrù, ní sùúrù ọmọ alágbè yìí o. Ẹ ṣe mo dúpẹ́ sà. Ebi ò ní pa yín. Ọ̀dán. Màá lé láńlọ́ọ̀dù mi kú òlé.
Ń ralé lọ́wọ́ rẹ̀ ó ríran ní fún mi látàárọ̀ ni láńlọ́ọ̀dù mi ti gbé báyìí.
Ọ̀gá ní ẹ wá gbowó.
Mi ò bá wí ó ní 50,000 àná kó tó tán. Ó ní 100,000 ó ń gbọ́dẹ.
Baálé òkè ògùn ti fún mi lọ́wọ́.
Wọ́n tún ti mú wá.
Ojú ọ̀tẹ̀. Ẹ̀yin ọlọ́tẹ̀ máa bọ̀. Ọ̀ya.
Ẹ tẹ́ máa búlẹ̀ wọ́n.
Ojú tì wọ́n. Ara tì wọ́n. Ẹ máa bọ̀ ẹ wá gbà.
Ó ṣe mo dúpẹ́ Lọ́ndọ́nà.
Ní báyìí.
Adẹ́rìn kò ṣonú o.
Bọ́dà mi wá ṣeré ojú òní tí ọ. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó ojú òní tì lẹ́lẹ́ owó òní tán lọ́wọ́ yín. Ìtàn ìtàndé àkèrè aláboyún ètò ọkọ ọmọ náà bọ́ọ̀lẹ̀ rẹ òní bọ́ ọmọ yín lọ́wọ́.
Ó tún fẹ́ gbowó ọlọ́pàá area commander tún fowó ránṣẹ́.
SP dey call ni wọn èmi náà ti fẹ́ ní police station.
Ọpẹ́ lọ́pẹ́ mi lára ẹ̀ o, èmi mo jẹ́ orówó pa o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ gan wọ́n gan ló jí ńlá sọ̀wọ́ olùsí ọ̀dà bíi jẹ́ fi ń sọ́ọ̀kì ọkọ̀.
Ọpẹ́lọpẹ́ àpèsè.
Níbẹ̀ ijó dijó.
Ẹni bá rí tó bá wọ gíní, àròpórówó raṣọ, Bàṣírù ló fún gíní yẹn lọ. Aṣọ tó ró ṣe bí Bàṣírù rẹ̀. Bàtà tó wọ̀ ṣe bí Bàṣírù rẹ̀. Tọ́ba rẹ̀ ló lò mí lórí ẹṣin aṣọ̀pàkọ́nù tètè. Gbèsè ló fi ṣe ṣọ̀rọ̀dé. Gbèsè ló fi ṣe ṣọ̀rọ̀dé o. Gbèsè ló fi pálípálí lówó.
Owó jowó lọ.
Owó tó fogún ọdún pa, ìṣẹ́jú kan mo fi pa. Owó tó fogún ọdún pa, ìṣẹ́jú kan mo fi pa.
Ẹ tí o ẹ máa gbọ́ ọmọlé olórogún ni yín àtẹn tó fi bọ́ńdù ránṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ tèmi ń ẹ rí i pé ọlọ̀tẹ̀ ni ẹni tó fi bọ́ńdù ránṣẹ́ náà ẹ̀ tó rí ọ jẹ́. Kí ni ń ṣe yín?
Kí ńlá.
Ẹ̀yin sọ̀rí bọ́ńdù méjì tó gbà ọ́n ẹ̀yin 48 lẹ́ni èmi àti máikrófóònù ni mo ní eléyìí.
Àtìyàwó yín àtàwọn ọmọ yín àtàwọn Àtàwọn ọmọ ìgboro.
Ojú wọn ò tiẹ̀ tó. Ojú wọn ò tiẹ̀ tó. Ọmọ ìgboro wo ni wọ́n ti léyàn dànù. Ǹjẹ́ ní oṣù tó kú òbí gbogbo ọmọ ìgboro wà pọ̀ wọ́n gba owó lọ́wọ́ mi kọ́ lọ. Ọ̀tá ọ̀tá.
Ta ló sọ pé kò pọ̀?
Bọ́ọ̀lì òkè òkun tó ti fún mi ní bọ́ńdù ayé rẹ ni.
Ẹ bá mú ẹ.
Àtọ́lẹ̀ díẹ̀ pọ̀ mí ẹ̀yin ọlọ́pàá kì í sẹ́yìn.
Balẹ̀ ògùn mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ bá mi bò Ìbàdàn láṣìírí. Jẹ́jẹ́ sí oríṣẹ́ ẹ̀gbá náwó náwó lẹ̀ gbà bàbá rábíà.
Ó ti yé mi kò sí wàhálà. Ọfẹ́ kí n lọ ọ̀nà ọ̀dẹ̀ gbá ìsìn ní lọ ọbẹ̀. Wọ́n ti ń bọ́ bẹ̀bẹ̀. Wọ́n ti ń bọ́ bẹ̀bẹ̀.
Ẹ ṣé mo dúpẹ́
Ẹ ṣé mo dúpẹ́ o, ojú òní tiwa. Ní báyìí, King Bashiru àti ìyàwó wọn pẹ̀lú committee of friends àni wọ́n kọ́kọ́ jó ijó yẹn nípele nípele la máa ṣe. Ẹjọ́ àfẹ́kẹ́jú agbo èkó rọ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan, ìwọ tó bá mọ̀ pé o jẹ́ olè tó fẹ́ yọ fóònù, má jẹ́ kójú agbó dàrú, wá rí mi sọ wẹ́n tí fóònù ń wà ń bọ̀ gbà ń fi lé ọ lọ kọ́mọ́ bá rọ̀. God bless you. Ẹ ṣé mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó ojú òní tì. Thank you so much.
Ẹ ṣé gan.
À ń ṣèṣílẹ̀ Ajíbàṣírù wa wo wa. À ń ṣèṣílẹ̀. À ń ṣèṣílẹ̀ Ajíbàṣírù wa wo wa.
Ìjọ́díjọ́ Bàṣírù mi. Ọmọ wa bí ẹ jẹ́ kájọ jó. Alájẹ Bamtech Group of Company. Ọ̀kan lé ní Yábọ̀dé òyà. Ìjìnlẹ̀ ara ṣókùn wèrè lójú orogún. Alájí Rafiu ọmọ Akínyẹmí. Ẹ̀gbọ́n Bàṣírù mi celebrant. Ọmọ onílẹ̀ nígboro Èkó nílákíá o. Ẹ̀gbọ́n tí kò dá rẹ̀ tọ́ mi o. Òun pẹ̀lú bírọ́dà mi nájọ́ wá bí èèyàn Nurudeen sọfí ọ̀bẹ ọlọ́lá. Ohun rere báyìí ni ó máa ṣojú gbogbo wa. Bí kò mọ bí ìṣílẹ̀ ni ó máa ṣẹlẹ̀ nílé gbogbo wa. So ọmọ Akínyẹmí o, ọmọ Akínyẹmí. Erinlẹ̀kú kalẹ̀ balẹ̀ ọ̀rẹ́gun o. Bí Bàṣírù Bàyọ̀ lókèrè o, ó nílùú lẹ́yìn mi o, elégbè lẹ́yìn mi stand by. Ẹni fowó ròyìn ẹ̀jẹ̀ ọkọ̀ lójú. Ọkọ̀ ẹlẹ́tì ìyá lóde nílẹ́kí. Èjìrì ara ṣokùn wíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Bùnmi bẹ́ẹ̀rẹ̀ lẹ́ẹ̀kọ́ náà mi kí n padà sẹ́yìn ẹ̀hún. Àjìbàṣírù bàbá Gàfár mi. Olórí ẹbí Gàfár yóò ṣe owó bàbá Rasheed Ọláìdé. Bàbá Basiratu Mojísọ́lá ó ṣeun. Olórí ẹbí mi Gàfárì ń náwó ọmọgbọ́lá ń wò. Ẹ̀wọ̀n mọ́gbọ́lá o, Ẹ̀gbọ́n Rashidi o, Ọláìdé Rashidi ọmọ bàbá. Àwọn ọmọ Bashiru rè o.
Oya.
Ọmọ Bashiru rè.
Ọláìdé.
Ọmọ Bashiru rè. Gbogbo wọn náwó mọ́mí o, Sẹ̀mí Abasira ọmọ bàbá. Sẹ̀mí Àtúbàsíra ó ń jó lọ́wọ́. Bàṣírà tún mi ò sẹ̀mí á. Ọ̀kan làwọn wọnú wọn ò Bàṣírà tù. Káàkì kò sté kú kalẹ̀ kò sté. Ọmọ Fọláyọ̀ wàlẹ̀ jímíjímọ̀ kò sté. Wàlẹ̀ jímíjímọ̀ kò sté. Wàlẹ̀ jímíjímọ̀ kò sté. Ẹ máa wà àwọn ẹbí mi wọ́n náwó. Gàfárù pẹ̀lú Rashidi. Ṣìfàkìyẹmí jọjọ kúnlékúnlé. Ó náwó Ìyàbọ̀ dé táyé. Ìyàwó bá aṣírù wo lórí rẹ̀. Bamtech director. Ẹ wo Bamtech director. Bamtech director. Owó bàbá Basiratu múnáwó. Bàbá Rashidi Ọláìdé. Bàbá Basiratu mi, bàbá Rashidi Ọláìdé. Akíyẹmí mi ń náwó. Ajíràfíù mi ọmọ Akíyẹmí. Owó olódìndí mà ló gbé fún Dékúnlé. Èèyàn tíríkọ́dà rẹ̀ tọ́ ẹ̀gbọ́n tíríkò ọmọdé ṣe Bàṣírù ọmọ Akíyẹmí mi. Pálípálí lówó omi tí bá ti rí báyìí. Bàbá olóyè láàkú tèmi o. Olúwo ń náwó lọ́wọ́. Bàbá olóyè láàkú tèmi ń náwó. Olórí oko pátápátá. Tíríkó gúrúkọ pọ̀pì olórí ìwà rè. Ẹ̀gbà mọ́lísà bí àgbò pàpàlà. Ọmọ onílẹ̀ ní Lẹ́kí. Lẹ́kí ni wọ́n wà bàbá rábíà ó. Ilẹ̀ làwọn náà ń tà Adékúnlé o. Bàṣírù mi ò ṣeun o. Orí owó.
Owó lórí ẹ̀.
Ajíràfíù orí owó.
Owó lórí ẹ̀.
Ojí lòwúrọ̀ yìí ó bẹ́lẹ̀ dá sọ̀rọ̀.
Ìgbẹ́ kò rí ẹ lànà rere fún ẹ. Orí owó, owó lórí ẹ̀.
Alájí Bàṣírù mi máa gbọ́, ó ní ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, ọba Akínyẹmí. Akínyẹmí Adémi ọkùnrin ńlá.
Aláàjì Afọláyan Jímọ̀ kò ṣèjó. Ajíkọ́lá Ọláògùn ọkọ̀ alájà Fatimọ̀ aláṣẹ Fathia Fabric bàbá gbọ́lá wọn owó bàbá ń bíú. Bẹ́ẹ̀ lọ́nà rẹ̀ Ṣẹ́gun Òjò lówó ń jó. Ó ṣe Dr. Gafara kí sọ́yà mi ó ṣeun o. Gbogbo wọn náwó, wọn náwó fún my brother lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ lọ náwó Fátímọ́ta lọ́wọ́ òbí jòrà sólà. Ìyábọ̀dé ta ìwò rọra máa fẹ́ sọ́jọ́. Olórí ẹbí. Ọmọ Fọláyàn ò kò ṣe. Alájí Jímọ̀ wọn máa Fọláyàn ò kò ṣe. Òyìnbó ní ìrìnlẹ́gbẹ́dá. Bàbá àdínní Ọlọ́run àdàbà ò náwó. Bàbá gùn ẹ̀ gbogbo ìṣèlú lábẹ́ ilé ìṣèlú yé wa. Àfijù dìfẹ́lọ́pà mi. Èèyàn ṣe fi wà láò, èèyàn wá sí Alábí. Ẹ̀gbọ́n táyé kọ́rẹ́ǹsì mi. Ara ń dùn nílé ní Kwara o, Ìlọrin Àfọ̀njá o. Wálé Bello. Ọ̀túnba Wálé Bello. Èèyàn wà lè jíjí mọ̀ kó ṣe. Ọmọ bẹ́ẹ̀ni Bello ẹ̀wà wọn méjèèjì wọn ná mi lówó lọ́wọ́. Ọmọ ìlà o, ọmọ ọ̀rọ̀ kún. Èèyàn tọ́jú àjàkà jíkì mi ọ̀tún. Àjàkà jíkì ọ̀tún jíjó sẹ́fẹ̀ bàbókò. Owó bàbá rúkúrúkú fàrúkú. Wàlẹ̀ jíjí mọ̀ kó ṣe Afọláyan.
Kò ṣe.
Ọgbọ́n.
Kò ṣe.
Afọláyan.
Kò ṣe.
Kòfó.
Kò ṣe.
Bàbá kòfó rọlá.
Kò ṣe.
Tókunbọ̀.
Kò ṣe.
Bàbá Ẹniọlá.
Kò ṣe.
Bàbá Ríliwánù.
Kò ṣe.
Bàbá Méjì.
Kò ṣe.
Bàbá Mẹ́jì.
Kò ṣe.
Ìfẹ́dàpọ̀.
Kò ṣe.
Bàbá Jùbìrìlà.
Kò ṣe.
Bàbá Mubarak.
Kò ṣe.
Wàlẹ̀ jíjí mọ̀.
Kò ṣe.
Kò ṣẹlẹ̀ rí ẹ̀ Wàlẹ̀ jíjí mọ̀.
Kò ṣe. Kò ṣe.
Kò ṣẹlẹ̀ rí ẹ̀
Kò ṣe. Kò ṣe.
Àwo ìlà ọ̀rọ̀ kún o, ìlà ọ̀rọ̀ kún. Àwo wálé mi Bello yóò ṣe wò Bello wálé wálé. Gbogbo wọn láwo Bàṣírù mi o.
Rádọ́ àwọ̀ Bàṣírù mi.
Wálé wálé.
Àwọ̀ Bàṣírù mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.